Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ni Still on the Matter, Yorùbá Nation, òmìnira ara wa la fẹ́. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín dáadáa o, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, mo kí yín dáadáa. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn kan mà ní mo mà tún gbé dé. Kí ni ìròyìn yìí dá lé lórí? Ah ah, ìkà mà lènìyàn o. People are wicked. Ẹ gbọ́ ìròyìn yìí: Man arrested with human skull bones in Nigeria capital territory plan to sell parts for 600,000. Ah ah. Ẹ̀yin ènìyàn mi, sí náà ni Yorùbá Nation la fẹ́, a ò fẹ́ gbọ́n nǹkan míì, nítorí wípé kí ni, tó bá jẹ́ wípé a ti gba òmìnira ara wa fúnra wa ni, tí Yorùbá ti dá dúró, gbogbo ìwà wèrèwèrè yìí, gbogbo ìwà họ́rọ̀wọ́rù yìí, gbogbo ẹ̀ láti tọwọ́ rẹ̀ bọlẹ̀, gbogbo ẹ̀ láti fi àwọn tó bá ń ṣe jófin, nítorí wípé situation of Nigeria ló fà á tí most ẹlòmíì fi ń hùwà bí ẹranko. Ṣùgbọ́n tá a bá bẹ́ràn wí, ẹja tún bẹ́ràn wí náà o. Nítorí wípé arákùnrin tó ṣe eléyìí, gbogbo wa náà la jọ wà nínú problem yìí. This problem alone is not only you, we are both in it, so why doing this? Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin náà gbọ́, ẹ wo ìwà ẹranko tí arákùnrin yìí wù. Ó pa èèyàn ẹgbẹ́ èèyàn bíi tiẹ̀, ó pa just because of what? Just because of ₦600,000. Ah ah, ó pọ̀. Èyí tó ṣe yìí, ó bù kódà, ó tó kàn fi ẹ́ jófin. Ṣùgbọ́n o, ẹ̀yin ìjọba wa náà, ẹ̀bi ń bẹ lọ́wọ́ yín. A wá láti wá dá ènìyàn lẹ́bi náà, nítorí wípé tí ó bá jẹ́ wípé ìlú dáa ni, nítorí tó bá jẹ́ wípé orílẹ̀-èdè sunwọ̀n, tí gbogbo nǹkan ń lọ létòlétò, tí àti jẹ àti mu ò di wàhálà, ẹlòmíràn ó ṣeé ṣe kó má ronú sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n torí àti jẹ nira, àti jẹ àti survive ó le fún ọmọ ènìyàn, òun lẹ ṣe ń rí tí mòsè lómi fi ń hùwà bí ẹranko. Ṣé níbi tó jẹ́ pé owó oṣù gan ò ká salary mọ́, tó bá wá gbé àǹfààní orí bú òṣì kan fún pé kó lọ wá èèyàn wá, wọ́n máa fún ní owó, ó máa ṣe out of frustration. Yes, ó máa ṣe out of frustration because á wò pé à òun rí opportunity fà, láì mọ̀ wípé n tó máa pa nìyẹn. Ẹ̀yin ìjọba wa, a ò ṣépè ẹnu wa ò ní gbófo. Bẹ́ẹ̀ bá lẹ́ ò ní fún wa lómìnira wa, àwa náà ò ní jẹ́ òsinmi, nítorí wípé tẹ́ ẹ bá ti yọ̀ǹda òmìnira fún wa, àwa mọ bá ṣe ṣètò nǹkan wa. Ṣẹ́rí, mo jẹ́rìí àwa ọmọ Yorùbá, àrà ń bẹ nínú wa. Ṣùgbọ́n ńgbà tá a pọ̀pọ̀ òṣì kalẹ̀ yìí, tí oníkálukú ò mọ ara ẹ̀ ní kò máa yí ara ẹ̀, báwo la ṣe fẹ́ dá ara wa? Kò sí. Ẹ wò ó, tó bá jẹ́ wípé a ti gba òmìnira wa ni, mo kí bàbá wa, mi ò lè gbàgbé yín bàbá wa. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú ìjà òmìnira tẹ́ ń jà torí pé kí Yorùbá lè ní ìlọsíwájú. Tó bàbá wa olóyè ọlọ́lá jùlọ ni, ẹni iyì, ẹni ẹ̀yẹ, owó bàbá dámì, olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá, mo kí yín o, n ò tó porí yín láì dá o, mo pè yín fúnre ni o. Bákan náà, n ò lè ṣàìgbàgbé ẹni iyì, ẹni ẹ̀yẹ wa, Professor Bánjí Akíntóyè. Mo kí yín dáadáa, ẹ kú kó lè dá tẹ̀ ń bá kiri, ẹ kú ìlọsíwájú Yorùbá. Thanks for standing for we Yorùbás, we appreciate you. Bákan náà, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí ó lọ káàkiri orílẹ̀-èdè, ẹ jẹ́ kó lọ káàkiri gbogbo ibi káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òmìnira ara wa la fẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa gan ti tó dúró, èyí tá a ṣerú Fúlàní ó ti tó. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òmìnira wa ló ṣe pàtàkì.
Ìdí nìyí tó fi jẹ́ pé we want our freedom, yes, and also let them know that they should free our own freedom fighter, Olóyè Chief Sunday Igboho, nítorí ìtẹ́ há wọn mọ́ gágá ti tó. Ẹ fi Olóyè Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ tó ríran, ẹ jẹ́ kó ṣiṣẹ́ tí àṣẹ̀dá náà wáyé wá ṣe, ẹ jẹ́ kó ja ìjà ìdélẹ̀, kó rí àṣeyọrí gbà, nítorí wípé ìjà ìlú ló fẹ́, ìjà wa ọmọ Yorùbá ló fẹ́. Bí àpẹẹrẹ, tó bá jẹ́ pé a ti gba òmìnira ara wa ni, gbogbo ìgbà tí a bá yan adarí tá a ṣẹ̀ṣẹ̀ ń fi Bíbélì, tá à ń fi Kùránì búra, ń sọ pé kò dáa o, ẹ má ṣì mí gbọ́, ṣùgbọ́n a máa padà sí ìṣẹ̀ǹbálẹ̀ wa, ohun tá a dáyé bá. Kí lohun tá a dáyé bá? Àwọn òòṣà, àwọn irúnmọlẹ̀, àwọn alálẹ̀, a máa padà sí wọn. Bí àpẹẹrẹ, bí àwọn Ògún, Ọbàtálá, bí àwọn Ṣàngó, tó jẹ́ wípé a lè fi bẹ èèyàn lọ́wẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé tá a bá fi búra fún ènìyàn pé, wò ó, ibi tó ń lọ yìí, tó o bá kówó ìlú jẹ, báyìí báyìí ni kó ṣe ṣe ẹ́, báyìí báyìí ni kógun ṣe fẹ̀jẹ̀ wẹ̀, ẹ máa rí pé ìbẹ̀rù á wà nínú àwọn ènìyàn. Ẹ máa rí wípé ìbẹ̀rù àti ṣiṣẹ́ gidi ló máa wà lọ́kàn wọn pé, ha, tí n bá ṣiṣẹ́ yìí dáadáa, màá rérè o, ó sàn ju ká máa kówó jẹ lọ. Ìgbà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé Bíbélì àti Kùránì, Ọlọ́run tí wọn kì í pẹ́, kò kí ń sáré wá múyàn. Ṣùgbọ́n tá a bá lo àwọn ìṣẹ̀ǹbálẹ̀ wa yìí, mo jẹ́rìí Ṣàngó rèé, ajàbí ìjì ni, á tètè yára. Ẹ máa rí i pé oníkálukú á fi ọwọ́ ọmọ ẹ̀ wá tì í baṣọ. Gbogbo ìwà wèrè à ń kówó jẹ nínú ìròyìn tó kọjá, ẹ̀yin ènìyàn mi, nígbà tí a gbọ́ wípé wọ́n fi ₦45 million ṣe New Year party, kí ló dé? Ah ah, ìjọba wa, owó tó jẹ́ kẹ́ ẹ fi tún ìlú ṣe, ẹ̀yin náà wo bó ṣe nà. Wọ́n wá fi 20 million, wọ́n fi ṣe sanitary pad. Pad lásán, èló ló ń ta pad lọ́jà? Tó wá fi 20 million ṣe. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin náà ẹ gbọ́, New Year lásán nìyẹn o, tó jẹ́ pé agbára káká lẹ́lòmíì fi ṣe rice derica, tó jẹ́ agbára káká lẹ́lòmíì fi ṣe rice half plate. Ẹ wá wo ohun tí àwọn ènìyàn, àwọn adarí wa lókè ń fi owó yìí ṣe, New Year party. Ha. So in as much as possible, my people, subscribe to it, share it, let it go viral, let them know that it is our freedom we want. Yorùbá ló lè ṣe o, Yorùbá nation la fẹ́, it is our right. My people, we shall see unto this matter again, we shall see unto this channel again, still on still the matter. It is our right, it is our aim. Na wetin people want be that, na wetin people wan hear be that. Free our nation. So we using this opportunity to tell you, à ń fi èyí ṣe ìdágbére pé ó dàbọ̀.